Ọ̀rọ̀ ìtàn ìṣèjọba àwaarawa nílẹ̀ Nàìjíríà ni kò lè parí láì sọ̀rọ̀ nípa ti ọkùnrin kan tí a bí sínú ìṣẹ́ ṣùgbọ́n tí ó gbìyànjú tí ó di igi àràbà nídìí ètò okòòwò àti nínú ètò òṣèlú. Òun ni ọmọ bíbí ilẹ̀ Ẹ̀gbá nì tí ó dàgbà nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, tí ó sì di gbajúgbajà ìlúmọ̀ọ́ká káàkiri gbogbo àgbáyé, tó sì tún kópa nínú ètò ìdìbò June 12 ọdún 1993 tí ó borí ṣùgbọ́n tí àwọn ológun gbégi lé, tó sì jẹ́ pé ìrètí ọdún 93 tí ó mú wá, bí a bá gbà á láàyè lásìkò náà, yóò ti mú kílẹ̀ Nàìjíríà túbọ̀ gòkè àgbà. Olóyè MKO Abiola, gẹ́gẹ́ bí àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ti sọ, ni ó dúró fún ọ̀pọ̀lọpọ̀ ohun mèremère eléyìí tí ó lè ṣèrànwọ́ fúnlẹ̀ Nàìjíríà láti gbé ọ̀pọ̀lọpọ̀ kúrò nínú ìṣẹ́, kí ó sì mú ìrètí ọ̀tun àti ọjọ́ ọ̀la tó dára wá fún àwọn tí ó kù díẹ̀ káàtó láwùjọ. Bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ 12 oṣù kẹfà ọdọọdún ni a ti ń ṣe àjọyọ̀ rẹ̀ báyìí gẹ́gẹ́ bí ọjọ́ ìṣèjọba àwaarawa democracy nílẹ̀ Nàìjíríà, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ṣàlàyé pé ó yẹ kí ọjọ́ náà jẹ́ ọjọ́ tí a mọ̀ sí ọjọ́ MKO Abiola, ní títẹ̀lé àṣà kan tí ilẹ̀ Amẹ́ríkà ṣe bí wọ́n ṣe bu ọlá fún olóògbé Martin Luther King Jr., eléyìí tí ó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí ó ń wá ìdọ́gba àwùjọ àti ẹni tí ó dúró fún ìdájọ́ òdodo. Gẹ́gẹ́ bí ilẹ̀ Nàìjíríà ṣe ń sàmì sí 30 ọdún ti àyájọ́ June 12 eléyìí tí a ṣe ètò ìdìbò ààrẹ nílẹ̀ Nàìjíríà, àwọn ọ̀mọ̀ràn wa ń retí lọ́wọ́ ààrẹ tó wà lórí oyè báyìí, Olóyè Bọ́lá Ahmed Tinubu, láti lè mú gbogbo àwọn ìran rere tí olóyè MKO Abiola ní ṣẹ, pàápàá nínú ti ètò ìpolongo ìbò ìrètí ọ̀tun tí olóyè Bọ́lá Ahmed Tinubu gbé kalẹ̀ báyìí, látàrí bí ó ṣe ní lára àwọn ìrètí ọdún 93 nínú ètò tí ó gbé kalẹ̀ báyìí, eléyìí tí ó jẹ́ pé olóyè MKO Abiola ní ó fi ìpìlẹ̀ rere lélẹ̀ fún ètò ìjọba democracy eléyìí tí à ń jẹ ọrọ̀ rẹ̀ lọ́wọ́ báyìí nílẹ̀ Nàìjíríà. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.